Yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀rọ̀ sísin òkú sí etí omi tí ó ń lọ lọ́wọ́ ni ó ti fa àwọn àyẹ̀wò àti ìjíròrò lóríṣiríṣi, léyìí tí àwọn ọ̀jọ̀gbọ́n ètò ìlera ti wí pé ó jẹ́ ohun tí ó lè ṣe ìpalára fún àwọn ènìyàn tí ó bá ń gbé ní irú agbègbè bẹ́ẹ̀, àti wípé ó lè fa àjàkálẹ̀ àrùn fún irú àwọn ènìyàn tí ó bá ń gbé ní ìtòsí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìgbàgbọ́ àdáyébá ni láti sin ẹni tí ó bá kú sínú omi sí irú etí omi bẹ́ẹ̀. Eléyìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn rògbòdìyàn ìdojúkọ tí àwọn ará ìlú Ẹ̀dá Oníyọ̀ ní lọ́wọ́ àwọn oníjàgídíjàgan ni àwọn tí ó ní ìpalára níbi ìjà náà ti ń gba ìtọ́jú nílé ìwòsàn. Rògbòdìyàn yìí ni a gbọ́ wípé ó wáyé látàrí pé ìjọba ìpínlẹ̀ fẹ́ lo ilẹ̀ wọn tí àwọn ará ìlú Òbó Ayégúnlẹ̀ ti ń dáko. Ẹlẹ́dà ti ìlú Ẹ̀dá Oníyọ̀, Ọba Julius Awolọ́lá wípé àwọn ará ìlú Òbó Ayégúnlẹ̀ ni wọ́n fura sí lórí ọ̀rọ̀ náà. Ìwádìí sì ń lọ lọ́wọ́ lásìkò tí a kọ ìròyìn yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu àti àwíjàre tí ilé-ẹjọ́ ti wí pé ìwà àìbìkítà òbí ni ó ṣe okùnfà ikú ọmọ ọdún 12 ẹni Sylvester Oromoni, ọmọ iléèwé Dowen College tí ó ṣe aláìsí ní ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún 2021. Ilé-ẹjọ́ wí pé ẹ̀dọ̀ ọmọ náà tí ó tóbi tí àwọn òbí rẹ̀ kò mójútó ni ó pa ọmọ náà, léyìí tí bàbá rẹ̀ ti tako ìdájọ́ náà, tí ó sì wí pé òun yóò kàn sí agbẹjọ́rò òun nítorí wípé ilé-ẹjọ́ kò ṣe àyẹ̀wò àwọn nǹkan tí wọ́n bá nínú ọmọ náà, léyìí tí wọ́n gbàgbọ́ wípé wọ́n fi agídí fún un mu ní ilé-ìwé ni. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn pàápàá ń sọ̀rọ̀ lé lórí tí wọ́n sì ń fi àdúrà wọn ran bàbá ọmọ náà lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká Mercy Eke tí a mọ̀ sí Mercy Lambo ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ̀rọ̀ lórí rírì ìlera lẹ́yìn tí ó di èrò ilé ìwòsàn lẹ́yìn wákàtí bíi mélòó kan tí ó kúrò níbi ayẹyẹ ìgbádùn orí omi pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó gba àwọn ènìyàn nímọ̀ràn láti má fi àkókò ṣòfò nítorí bíntín láyé. Ó tẹ̀síwájú láti dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìdásí ẹ̀mí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé láìpẹ́ yìí ni ìlúmọ̀ọ́ká olórin David Adeleke tí a mọ̀ sí Davido ti wí pé òun pẹ̀lú àwọn ìlúmọ̀ọ́ká olórin bíi Burna Boy àti Wizkid kì í pe ara wọn látàrí bí oníkálukú ṣe dàgbà àti irú ẹ̀kọ́ tí wọ́n fún wọn bí wọ́n ṣe ń dàgbà. Eléyìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń tako ìbéèrè àwọn ìlúmọ̀ọ́ká olórin wọ̀nyí ní ọwọ́ rẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò, léyìí tí wọ́n wí pé ó ti ń di gbogbo ìgbà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Alex Ọlásànní ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti tako ìwà àìbìkítà lórí ọ̀rọ̀ Idris Okuneye tí a mọ̀ sí Bobrisky tí ó wà ní ọgbà ẹ̀wọ̀n. Ó wí pé ọgbà ẹ̀wọ̀n kìí ṣe ibi tí ó dára láti wà, tí ó sì wí pé gbogbo àwọn tí ó ń pe Bobrisky síbi ayẹyẹ kan tàbí òmíràn, yálà láti yẹ́ wọn sí tàbí láti mú ọrọ̀ ajé bá iṣẹ́ wọn, hùwà bí ẹni wípé Bobrisky kìí ṣe ara wọn lẹ́yìn tí òfin mú un. Ó tẹ̀síwájú wípé ìgbà ìpọ́njú là ń mọ̀rẹ́, tí ó sì yẹ kí wọ́n tilẹ̀ gbìyànjú bóyá wọ́n lè rí nǹkan ṣe sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n gbogbo wọn kọtí ọ̀gbọin sí ọ̀rọ̀ náà léyìí tí kò bójúmu tó lójú ìlúmọ̀ọ́ká òṣèré náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká oníṣòwò àti amúlùúdùn Pascal Chibuike Okechukwu tí a mọ̀ sí Cubana Chief Priest ni a gbọ́ wípé ó ti wà ní àhámọ́ àwọn àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn ìlòdì sófin owó náírà kàn án látàrí wípé ó ná lójú agbo, tí wọ́n sì ka ẹ̀sùn ẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí i lọ́rùn, tí yóò sì fi ojú ba ilé-ẹjọ́ lónìí. Eléyìí ni ó wáyé lẹ́yìn ọjọ́ bíi mélòó kan tí ilé-ẹjọ́ dá Bobrisky sí ẹ̀wọ̀n oṣù 6 lórí ẹ̀sùn ìtàpá sófin owó náírà kan náà. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.